Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Òwe kan tó máa ń pa Nàìjíríà ló tẹ̀ wá sọ́kọ mi. Tí ọdẹ bá wòṣẹ́, tó bá wo ìyà, tó bá pa ẹran, kò ní fẹ́yàn kankan jẹ. Òwe gidi ni, òwe gidi ni. Ẹni tó bá, I'm just going to say it fún àwa tá wà ní ìlú ọba, bóyá London o, bóyá America o, táṣà sí Nàìjíríà, tá à ń tọ́jú àwọn family wa. Ọlọ́run ọba tó ní ọjọ́ òní kò ní jẹ́ kí ọwọ́ wa kó kan ìsàlẹ̀ àpò. Bàbá ṣe ń nà báyìí, Ọlọ́run máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń ṣoore fún Nàìjíríà yẹn, if the role is reversed, wọn ò ní ṣe nǹkan kan fẹ́yàn kankan. Ọ̀dọ̀ patient kan ni mo ti ń bọ̀ nsìn. Is bed bound. Bed bound ni pé kò lè dìde dúró mọ́. Àwọn èèyàn ló máa help ẹ̀ láti turn right, turn left. Tí wọ́n bá máa gbé sórí wheelchair, kíní kan tó ń pè ní Hoyer lift, òun ló máa fi gbé transfer sórí wheelchair, because kò sẹ́ni tó lè dá gbé, because kò lẹ́sẹ̀. Ìgbà tá a turn ẹ̀ báyìí lónìí ìsìn, èmi pẹ̀lú ọmọ ọmọ ẹ̀, mo sì gbé ẹnu síbi ìsàlẹ̀ báyìí, iṣó tó jáde nídìí ọkùnrin náà pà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 . Ó wà embarrassed. Wọ́n mo ní ó wà okay, because it's been there laying down for a long time. Kì í dẹ̀ ṣóni tó ti ṣẹlẹ̀ sí mi. Tó bá ti jókòó, àwọn àgbàlagbà wọ́n jókòó sórí ìdí wọn ni, tó bá dìde ni gas yẹn máa jáde. Mo ní, "Don't feel embarrassed." Mo ní, "It's okay." Mo fa iṣó yẹn símú, kò sí bó ṣe lè ṣe, because close proximity mo wà sí. Mo á wò ó lọ́kàn ara mi pé mo dẹ̀ máa fún èèyàn kan ní owó yẹn, kò ní lè sọ pé ẹ ṣé. Ẹlòmíì ń jẹ ègún mọ́yán, because àwọn tó wà níbí, iṣẹ́ ló ń ṣe o, iṣẹ́ ló ń ṣe. Tẹ̀lé ìgbà míì àti fi pé ká máa fún wọn ní nǹkan, ká máa fún wọn, àti fi bà wọ́n jẹ́. Wọn ò mọ iyì ẹ̀. Ṣé tegbò tó fẹ́ wẹ̀ ni àbí èébì tó fẹ́ wẹ̀? Wàá délé ẹlòmíì báyìí, eku máa máa sáré kiri ni. Wọ́n rò pé Nàìjíríà nìkan ni ìdọ̀tí wà. Ẹlòmíì, ilé wọn, wọ́n lè lájá. Ìkan tí mo ṣì lọ sọ́dọ̀ ẹ̀ lónìí, bíi 16 cats lọ ní ìkan tẹ̀ tó jump sórí ẹsẹ̀ mi. Èmi tí ológbò máa ń dẹ́rù bà, because kì í ṣe pé mi ì fẹ́ràn ológbò, but mi ì trust wọn, because wọ́n lè attack you anytime. Gbogbo cat yẹn, ìkan tẹ̀ tó wà lẹ́yìn chair mi, ọmọ tó ṣẹ̀ bí ìyẹn jókòó síbi ẹ̀yìn mi. Mo wá wò pé àwọn wàá fún yàn kan, wàá fún yàn kan ní owó yẹn, ó máa ní lára láti sọ pé ẹ ṣé ń bẹ̀ yẹn. Do you have to curse those people? Do you have to curse them? Do you have to curse those people? Because cursing them is not going to even do anything, because ojú àánú wa ti pọ̀ jù ńgbà míì. Àánú irú wọn lọ́mọ máa bèèrè lọ́wọ́ ara wọn pé Olúwa ò kọ́lé sílé. Èèyàn kan ti bèèrè lọ́wọ́ mi rí tí mo ní tẹ bá jẹ́ ká kọ́lé sílé, bí wọ́n ti máa fi owó tí mò ń fún yín láti jọ ó tó fa mansion sílé. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni. Mi sọ pé kí wọ́n má ṣoore fún yàn o, bọ́ ṣoore tó ní pẹ́ lára. Má ṣoore tó yẹ pé ó máa gbọ́ oúnjẹ lẹ́nu ẹ̀. Má ṣoore tó yẹ pé ẹ torí wọn ni mo ṣe ń lọ síbi iṣẹ́. Mi lè torí ara mi pàápàá lọ síbi iṣẹ́ ńgbà míì. Mi lè torí anybody lọ síbi iṣẹ́. Mo ń torí ara mi nígbà mi kì í má lọ síbi iṣẹ́. Màá kàn ṣọ̀lẹ, màá jókòó sílé. So màá dìde nínú ilé pé torí mo fẹ́ fún lágbájá lówó, mo fẹ́ lọ síbi iṣẹ́. Níbi táwọn èèyàn ti ń kú pípípípí lẹ́nu iṣẹ́. Ọlọ́run ẹlẹ́dàá mi, mo tako òṣì dànù. I'm not going to do it. Sometimes máa tiraka ní èyí tí mo wà, I will go to iṣẹ́ nítorí bills tí mo fẹ́ san. I have car loans, health kìíní mi, Tí n bá sọ iye tí mò ń san lóṣù fún health insurance sórí iṣẹ́ tí mò ń ṣe, wọn ò ní health insurance. Privately, mo ní health insurance. Tí n bá sọ iye tí mò ń san lóṣù, ẹlòmíì máa gbókìtì ni. I'm not going to say it, but it's over $1,000 tí mò ń san fún health insurance. Mo dẹ̀ máa sanwó ilé, mo máa sanwó gas, mo máa sanwó electricity bill, mo máa san life insurance. Ẹni tó bá fún lówó ní Nàìjíríà yẹn, tó bá dúpẹ́ lọ́wọ́ wọn, Ọlọ́run pàápàá á bínú sónítọ̀hún yẹn. Ìkà lónítọ̀hún yẹn, wọn ò lójú àánú. But upon everything, àwa la bà wọ́n jẹ́, because sábà fún wọn lówó, if you are not here, they will survive. Èèyàn kan tí nǹkan tí èèyàn sọ fún mi, they will survive. Then lómi owó tó fún kò jọ́ lójú, á wò kí ló fóun dà, ó ti gbàgbé pé bóyá 50 people ló fún lówó. Kì í ṣe èèyàn kan nìyẹn fún lówó, kì í tẹ̀ ń ṣe irú àwa báyìí. We helping a lot of people. That's why anybody tó ń gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ lọ́jọ́ òní yìí, tó ń tọ́jú àwọn ẹbí ní Nàìjíríà, Ọlọ́run ọba á máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún wọn. Wọn ò ní ṣàárẹ̀ o, wọn ò ní gbé wọn dìgbàdìgbà lọ sí hospital. Àṣírí wọn á dẹ̀ máa bò. Lókè lókè lọ́wọ́ afúnnígbé o, ọwọ́ wọn lókè lókè ló máa wà. But upon everything, give with wisdom. Má nira ẹ lára láti fún anybody lówó o. Tí ọdẹ bá wo ìṣẹ́, tó bá wo ìyà, kò ní fún ẹlòmíì ní ẹran jẹ tó tọ́ ni. A lot of people are going through a lot in this country. That's why you see some people, wọ́n máa ṣí 6 days, wọ́n kàn collapse ẹnu iṣẹ́. Ta ló fẹ́ mú wọn tó bá send owó sílé? Wọ́n ti lọ, wọ́n ti bá tiwọn lọ. So bó ṣe yẹ kí wọ́n máa wò nìyẹn pé ọlọ́mọ kí nǹkan kan ṣẹlẹ̀ sí ọ̀tá yàn. Those people tí yàn help, they will survive. Ọlọ́mọ àmú gbogbo wa o. Look after yourself, take good care of yourself. Peace out, ire o.